Oríṣiríṣi ọmọ ló wà, àbíkọ́, àkọ́gbà. Èwo nínú wọn ni arábìnrin yìí ń ṣe? Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọmọ ilé ẹ̀kọ́ gíga Fásitì Nnamdi Azikiwe ló ti gbẹ̀jẹ̀ lára olùkọ́ ilé ẹ̀kọ́ náà látàrí bí olùkọ́ náà ṣe kọjá lásìkò tó ń ṣe fọ́nrán. Olùkọ́ ní kó yàgò fún òun lójú ọ̀nà níbi tí akẹ́kọ̀ọ́ náà dúró sí tó ti ń ṣe fọ́nrán. A gbọ́ wípé níṣe ni akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ sí ní bú olùkọ́, èyí tó mú kí olùkọ́ náà padà wá síbi tó akẹ́kọ̀ọ́ náà wà láti mọ̀ bóyá akẹ́kọ̀ọ́ òun ni tàbí akẹ́kọ̀ọ́ òun kọ́, tí òun sì ní kó pa fọ́nrán tóun ti ràn náà rẹ́. Olùkọ́ náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, èyí tí ó mú kí akẹ́kọ̀ọ́ náà gé òun jẹ léraléra tí ó sì ya aṣọ mọ́ òun lára tí ó sì gbá òun létí léraléra. Gbogbo akitiyan àwọn ènìyàn láti làjà ló já sí pàbó nítorí akẹ́kọ̀ọ́ náà ń ṣe bí ajá dìgbòlugi. A gbọ́ wípé olùkọ́ àgbà ni ìyá akẹ́kọ̀ọ́ náà nílé ẹ̀kọ́ gíga náà. Àwọn kan ti sọ pé kí wọ́n lé akẹ́kọ̀ọ́ náà kúrò níléèwé náà, àwọn kan sọ pé kí wọ́n dá dúró ni. Kí ni ẹ̀yin rò pé ilé ẹ̀kọ́ náà lè ṣe fún akẹ́kọ̀ọ́ náà látàrí bó ṣe yẹ̀yẹ́ olùkọ́ náà ní ilé ẹ̀kọ́ gíga?